Rajim. Bismillahir Rahmanir Rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí ẹ̀yin bàbá mi ọba mẹ́tẹ̀ẹ̀ta bẹ́ẹ̀ ṣe máa wá lọ́dọọdún náà nì. Ibà Abógundé, Oníbọ̀sọ̀lá, Oníbàpọ̀n. Mo kí yín o, ẹ̀mí yóò gùn fún wa. Mo kí ìmáàmù ààfin. Mo dúpẹ́ lọ́dọ̀ yín ní gbogbo ìgbà. Mo dúpẹ́ lọ́dọ̀ yín, mo dúpẹ́ lọ́dọ̀ yín.
Ẹ jẹ́ kí wọ́n gbọ́.
Mo kí pákó yìí, mo kí gbogbo àáfàá pátápátá tẹ̀m̀bẹ́ ní ìjókòó. Mo á kí bàbá Balógun. Mo kí gbogbo ẹ̀yin màmá mi lọ́dọọdún o. Mo kí yín, ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà mi. Ọlọ́run bá ń dúpẹ́ fún yín. Àṣọ kábíyèsí náà. Kábíyèsí o, mo bá wọn sọ̀rọ̀ lánàá, wọ́n wà lẹ́kọ̀ọ́. Ìwà mọ̀ yìí pé wọ́n ti ràn yín wá. Mo kí lẹ́ẹ̀kan mi máa ń rí ojoojúmọ́, àmọ́ mo wà sóò pé ẹ wá láyé àṣàrà yìí ni. Ìgbà tí wọ́n mọ̀ yìí pé ẹ á sojú kábíyèsí nítorí alápòlì mímọ́ yìí sí wọn á rò pé olóyè ilẹ̀ fi wá. Bàbá Balógun, mo kí yín o, ẹ kú gbogbo gbà mí. Ọlọ́ba mi dúpẹ́ fún yín. Yọ̀dàkùn ẹ̀yà kú lọ́ọ̀kan. Kìnnì kan jọ mí lójú lónìí. Pòfẹ́sọ̀ tó jókòó lọ́ọ̀kan yẹn, pòfẹ́sọ̀ yunifásitì tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ dá fún wa, tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ gbé fún wa ní òkè òní tá à ń pè ní Fúnàtò. Ọ̀kan náà àwọn ọmọ iṣẹ́ wọn wá sọ fún mi lánàá pé prof ló wọ́n wà. Wọ́n wá sọ fún pé no, kọ́ọ̀jì wọn wá pé kí ni wọ́n wá fẹ́ ṣe, pé purely Islamic ni. Ọmọ yẹn wá Kazeem wọ́n wá sọ fún mi pé ẹ̀yin náà sọ fún wọn fúnra yín, wọ́n ní lè sọ fún wọn. Because nítorí ẹ̀jẹ̀ sọ pé kí wọ́n mọ̀ wá, ẹ̀sùn pọ́nbélé ni wọ́n, reverend ni wọ́n ti ṣe é pé wọ́n àṣìlẹ̀ lé lọ ya ẹgẹ́ tí pọ́ǹtì, àmọ́ nùmídùn tí wọ́n àṣẹ ọ̀ya ẹgbẹ́ wọn ni wọ́n ti á jókòó wá ń gbọ́ lé pé prof ṣe ń gbádùn rẹ̀ wọ́n dáadáa, wọ́n ń gbádùn rẹ̀ dáadáa tọkàntọkàn yìí, regret tí wọ́n wá. Mo dúpẹ́ lọ́dọ̀ yín prof, mo dúpẹ́. Anytime tẹ́yìn náà bá pè mí sí any activities yìí máa wá, mo promise you. Ah, Imam Kere. Mo dúpẹ́ lọ́dọ̀ yín. Tafsir tẹ́ ṣe, àmọ́ mọ̀ mo topic yẹn ni àánú àti ìdáríjì. Àmọ́ mọ̀ mo ni inú mi dẹ̀ dùn tẹ́ ṣe justice sí topic yẹn. Ẹ̀ẹ́dẹ̀ ti sọ láti bẹ̀rẹ̀ náà pé ọ̀yàn ọ̀dẹ̀ yà ń tó tọ́ àwa náà wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ti ṣe topic yẹn, aspect táwa náà fẹ́ kẹ́ ẹ mú ìlànà bẹ́ẹ̀ kẹ́ ẹ mú. Allahumma innaka afuwwun tuhibbu afwan fa'fu anna. Ńgbà tẹ́ ẹ ti fi lè mú wa, tẹ́ ẹ ti fi lè bá wa sọ̀rọ̀, tá a ti fi gbọ́, tá a bá kú òní, ẹ̀yin náà fi bára yín sọ̀rọ̀, ẹ̀yin lẹ́ ń sọ̀rọ̀ Ọlọ́run fún wa, ẹ̀ dẹ̀ ti fi jẹ́ ká bẹ̀rù rẹ̀. Títànú ṣíṣe wá, tó o bá ṣàánú orí ara rẹ ló ń ṣe fún gbogbo ẹni ẹ bá sọ fún ní ìtọ́ba ti mú, alhamdulillah. Àmọ́ tí àforíjì ọ̀rọ̀ náà ni ẹ̀dẹ̀ sọ bí Rasulillah ṣe ṣe nígbà tó fojú kan àwọn ará ilé bàbá rẹ̀ nígbà tó padà wọ Mọ́kà. Èyí tí wọ́n ṣe fún ní ìrò pé wọ́n ṣe fẹ́ nìkankan rí o. Mo máa ń sọ kíní kan tí mo máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀ yìí pé àwọn tó kó fún ànábì jù lọ́dọ̀ tèmi o, lọ́dọ̀ tèmi o, sọ̀rọ̀ pé mi ò sáfà, àwọn ará Mọ̀dínà ni. Nítorí wípé tí wọn ò bá lánàbì kúrò títí dọ̀la ní dọ́ra Mọ́kà pẹ̀lú bí wọ́n sànábì sí sallallahu alaihi wasallam. Nítorí tí ó bá sí mbẹ̀ yẹn, ẹ ní Mọ̀dínà kàn níbi Riyadi ni, àbí kò níbi Kìmbútù àbí Jẹ́dà, kò ní sèké kẹta wà lọ́bẹ̀. Àmọ́ nítorí pé nbẹ́nbẹ́ tó o bá débẹ̀ kọ́ ọ lọ kí Àjìrè tí pé o mi ò ṣe tafsir níwájú yín, mọ́kàn tẹ́yìn náà sọ fún wa ni àbí wọ́n ṣe é pé parọ́ fún wa lókù. So ẹ wá wo ìdójútì yẹn, wàhálà àti gbogbo ẹ̀ ọ̀pọ̀ náà níṣẹ́jú kan níṣẹ́jú kan láti pa wọ́n rẹ̀. Àmọ́ torí ẹ̀kọ́ tó fẹ́ ká kó ń bẹ̀ ló jẹ́ kó gbó rigmarole báyẹn tó fi wá padà wá lọ́dẹ̀ tó sojú wọn nínú ìlú yẹn. Mo lọ bí tafsir kan ní níjẹta, ìgbà mo wá wà ń bẹ̀, ṣéèkì wá ṣe tafsir kan, ó ní àfànàbí Ọlọ́run kan náà lọ́lọ́run lè ṣe fún, kò lè ṣe fáwa. Ó lànàbí lóògùn sallallahu alaihi wasallam. Ẹ máa yàn nábì bá ẹ máa yọ̀bọ rẹ o. Ọwọ́ ló ọwọ́ rẹ jù, ó fàdà ìdá rẹ̀, ó fi sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ní kèfèrí yìí bá dé, tọ́ba mú ìdá yẹn bá ní ahọ́n àwẹ̀ ni tí ó gbọ́ lẹ̀ lónìí, màá sì gbé ọlọ́dẹ̀ múdà rẹ̀ sókè. Anábìdá ilẹ̀ nìkankan tí ó gbà mí lẹ̀ àyàfọ́ náà. Bó ṣe kọ́ àyàfọ́ náà, ìdá yẹn bọ́ lọ́wọ́ rẹ̀, bí ìdá yẹn sì bọ́ lọ́wọ́ ànábì náà bá mú, ànábì náà bá ní àwẹ̀ ni tí ó gbà wọ́n náà lẹ̀ lónìí. Ẹ̀dá ìbí ọ̀dẹ́ nìkan tí ń gbà mí lẹ̀ àyàfọ́ náà, ọlọ́gbọ́ Ọlọ́run tó gbàgbọ́ tẹ́lẹ̀ ẹgẹ́ tí ànábì ọ̀pá ọ̀dẹ̀ sí àfúnù ọwọ́ rẹ̀ tánàbí ìsìnkú tó fi Ìsìláàmù hàn lára rẹ̀, ó sì lọlé, ó lọ kó gbogbo fámìlì rẹ̀ pátápátá, gbogbo ẹni bẹ̀rẹ̀ sí í ṣe ṣàádà, wọ́n dẹ̀ ṣe kálí wọ́n ti ṣàádà pé àgbà fọlọ́, àgbà fún ọ, àgbà fọlọ́, àgbà fún ọ. Imam Kéré, ẹ̀yin àti mufti àti Farul Islam, bàbá apàkò yìí, imam ààfin fúnra rẹ̀, Imam Kéré lọ sọ fún ọ àyà Kùránì tí wọ́n bá ti wá sọ fún yín pé a mọ̀ ń tá a ṣe, ẹ dáríjì wá, ẹ̀yin náà ẹ dáríjì wọn nítorí tó lọ.
Allahu Akbar.
Kò sẹ́ni tí ń bẹ ní tí ọmọ etí ìmáàmù Kéré ń sọ, kò sẹ́ni tí ń bẹ ní tí ọmọ bí wá sí ya lọ, àbá bá ń parọ́ fúnra wa lókù. Oṣù yìí lèmi fi ń bẹ̀ yín, àwọn ọmọ kéwú tó yín, àbí mi lọ sọ wọn jọ ọlọ́gba ìjọ wọn sọ ọ tó ti dákọ rẹ̀, èmi náà sọ ọ, mo lè sọ gbangba. Ẹ try as much as possible tí ẹni tó bá ṣẹ̀yìn bá ti wá tọrọ ìdáríjì genuinely pé mo mọ̀ pé mo sì ọ́, ẹgẹ́ ti fọ́ jẹ, èmi ọmọ yẹn, èmi ọmọ tó ẹgbẹ́ sọ èmi ní.
Allahu Akbar.
Ẹ try as much as possible kí ẹ jẹ́ kí ètò gbọ́dọ̀ wà very important, tó wà very important, ìlànà kí á mọ̀ wá o.
Wallahi.
Ìlànà kí á mọ̀ wá, gbogbo ètò à ń ṣe yìí pátápátá, ayé lásán bá ń sá ni.
Allah.
Ibi kálukú òdì ntẹ̀yìn ọ̀dà, ẹnìkan kí ó mọ ọ débẹ̀, ẹnìkan kí ó dẹ̀ sọ pé ọ̀dà. Àwọn tó wáyé lẹ́ẹ̀kan tí wọ́n láwọn wá dúpẹ́ fún mi, wàláyé wàláyé wàláyé, inú wọn bí mi ti sí, inú wọn bí mi tó ṣe pé tí ẹ bá ṣe tẹ̀síìrì ìdáríjì, because èyí tí wọ́n wá ṣe, àwọn kan wá ṣe, ẹ má bínú, ẹ má lè bínú, wàhálà yìí ni àwọn kan wá sojú ayé ni, àwọn tí ì tí fún mi yín kọ́ tí ó sì bẹ̀ ní táwọn èyí tí ì rí.
Allah.
Tẹ́ ẹ bá dúpẹ́ fún mi, ẹ dúpẹ́ fún Ọlọ́run lẹ́yìn mi, tẹ́ ẹ bá dúpẹ́ fọlọ́, kẹ́ ẹ ṣàdúrà fún mi. Àwọn tí ì tí ì fún pọ̀jù ẹ̀yìn tẹ́ ẹ jáde lọ àtàwọn tí ò tún wá. Ǹdẹ̀ ṣe nítorí pé kẹ́ ẹ lè wá tẹ̀síìrì mi, ọdún yìí ni mo fún yín níṣẹ́ ni láti àwọn tí mo ti fún láti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ nǹkan. Èmi kí mo fún yín iṣẹ́, Ọlọ́run ló fún yín iṣẹ́, Ọlọ́run yẹn lọ́ máa dúpẹ́ fún. Àwọn nǹkan bẹ tí ètí ìrí tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀kí ibi nínú ìdílé mi. Yàrá jẹ́ wọ́n ṣàdúrà fún mi, tẹ̀síìrì àdúgbò yìí, tẹ̀síìrì ilé yìí ni ẹ sọ fún kọ́ ṣàdúrà fún mi lẹ́yìn. Ẹ dákun, ẹ má ṣe báyẹn mọ́, àwọn ètò ṣe báyẹn ní ìsítí la wá fún, ọ̀rọ̀ tó ọ̀rọ̀ la dẹ̀ wá fún, ká fi lè kọ́gbọ́n, ká lè rí n tá a mú lọ, tá a lè rí n tá a mú lò. Ọbẹ̀ yìí mo rọ̀ yìí, ọdọọdún là ń ṣe. Kò dúpẹ́ lọ́dọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá. Irú lánàá mo wà ní another tafsir lókè Ògùn, Nígbà tá a fa yẹn fẹ́ parí, ọ wá ṣe kankan fún mi, mò ń wojú rẹ̀. Wala qad sabaqat kalimatullahi li ibadina al-mursalin innahu lahul mansur.
Wa inna jundana lahumul ghalibun.
Ọba níbi yẹn ṣe kò tó yẹ kí gbogbo wọn náà kà sí kó wá lọ sílẹ̀ mẹ́ta. Ilé ni o ti fún mi ní tí mo fẹ́. Tani wọ́n sọ wípé wọ́n yé nà jù.
Jundana lahumul ghalibun.
Wọ́n yé nà jù
Jundana lahumul ghalibun.
Mo dúpẹ́ lọ́dọ̀ yín o. Lágbára Ọlọ́run àti àṣetọ́jú náà láti tọ́jú tó.
Àmín.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaykum salam wa rahmatullahi.